Ẹ káàárọ̀, ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Iṣẹ́ yá, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mi ò tí bá ń sọ̀rọ̀ mi, mi ì fi ta sí ẹnikẹ́ni o. Mi ì dẹ̀ fi fẹ́ràn èèyàn kan jù ẹ̀kan lọ. Fẹ́yìn tẹ́ máa ń sọ pé mo nífẹ̀ẹ́ ọkùnrin, mo máa ń sọ nǹkan kan fún yín pé tó bá ní ìyá, tí ìyá ẹ̀ bá dà, tó bá ní problem pẹ̀lú ọkọ ẹ̀, even kó mọ̀ wípé ìwọ ló jàre, kò ní dá ẹ láre lójú ọkọ ẹ̀. Wọ́n á tún sì máa dẹ́ ẹ lẹ́bi ni. Wọ́n lè wá pè ẹ́ sẹ́yìn kó wá bẹ̀ ẹ́ padà pé wọ́n ò ní dá ọkọ ẹ lẹ́bi lójú ẹ̀. Fún àwọn ìyá àbí àwọn marriage counselors wọ́n bá fẹ́ kí ilé kó dúró. Ṣé wá rí ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ń béèrè, tẹ́ ẹ̀ ń sunkún pé ẹ wọn ò sanwó orí yín, ẹ ó ṣe ìyàwó, ó lóun máa ṣe ìyàwó ńgbà tó bímọ tán, kò wá ṣe ìyàwó fún ẹ. Gbogbo obìnrin kọ́ ló ṣe sanwó orí wọn, gbogbo obìnrin kọ́ ló ṣe kówó lé. Ìwọ gẹ́gẹ́ bí obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ti bímọ fọkùnrin, tọkùnrin promise ẹ̀ pé òun máa ṣèyàwó fún, bóyá tóyún dé lójijì tán ní tá bá bímọ tán á ṣèyàwó fúnra ara ẹ. Evaluate ara ẹ, kó assess ara ẹ, kó wò ó bóyá tó bá jẹ́ ọkùnrin, àwọn ìwà tó ń wù àbí àwọn ìṣe tó ń ṣe lẹ́yìn tó bímọ tán tọ́tẹ̀ tíjọ́ ń gbé tọkùnrin yẹn rí, ṣó worth láti lọ sanwó orí ẹ̀? Ṣó worth láti padà lọ ṣèyàwó fún ẹ? Àwọn ìwà tó ń wù, àwọn attitude tó ń fún ọkọ, ṣé o fi pé kò ní máa dúpẹ́ pé Ọlọ́run o ṣé o pé mi ti ẹ̀ ṣèyàwó fún ẹ in the first place? Kò ń ṣe gbogbo obìnrin ló ṣe kówó lè. Ọkùnrin míì tó bá lọ ṣèyàwó, tó ṣèyàwó fóbìnrin, bí ẹni tó fowó ra kú ni, bí ẹni tó lọ ṣèyàwó fún gbẹ́kú, tó lọ ṣèyàwó fún ikú, tó lọ ṣèyàwó fún àrùn, tó lọ ṣèyàwó fún wàhálà. Tó bá fi létè mi gan, màá ní kó máa ṣe trial marriage gan kẹ́ tó ṣèyàwó fún nǹkan tó wà ń tà ń sìn. Gbogbo obìnrin kọ́ ló ṣe kówó lé. Ìwọ tó ń sunkún pé wọn ò ṣèyàwó fún ẹ, ẹ̀yin ọkùnrin ẹ máa gbọ́ o. Ìwọ tó ń sunkún gẹ́gẹ́ bí obìnrin pé wọn ò ṣèyàwó fún ẹ, ìyàwó ìgbéyàwó wo gan ni ìwọ ti ṣe fún rẹ? Báwo lobìnrin gan ṣe ń ṣe ìyàwó fún rẹ̀? Obìnrin ń ṣe ìyàwó fún rẹ̀ látàrí value tó ń place orí ayé ara ẹ̀, látàrí iṣẹ́, látàrí ìwà, látàrí nǹkan tó ní dání fúnra ẹ̀, tó ẹ̀ má jìyà, tó yá lọ́fà fúnra rẹ̀. Owó gọ́gọ́ fúnra rẹ̀, wàá kọ́kọ́ gbéra ẹ níyàwó kọkùnrin tó gbé ẹ níyàwó. Ìwé òòkà, iṣẹ́ òòkọ́, ọmú òní pẹrẹsẹ ni, fùrọ̀ òní, ojú òbò gan kò sí dọ jọ kí náà ṣèyàwó lé lórí fúnra ẹ. Ẹ jẹ́ ká pa ọmú fùrọ̀ tì. Value wo ló wà lórí ẹ tó worth láti ṣèyàwó fún ẹ? Ṣé èèyàn kàn lọ kówó ra nǹkan tó máa pa, àbí èèyàn kàn lọ kówó ra nǹkan tí ò ní? How productive are you tó fi máa ṣèyàwó fún ẹ? Ẹ̀yin yìí tẹ́ẹ̀dẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fi pé age náà fi ń ṣèyàwó, wípé tíyàn bá ti dàgbà, tó bá ti fẹ́ marry, tó ti ní sùúrù, kó ti ní sùúrù, tí ò gbóyún, tó bá fẹ́ marry ọ̀hún láti ṣèyàwó fún. Irọ́ o. O lè má gbóyún gan, kó má ní any value tó lè ṣèyàwó lé lórí. O lè dàgbà kó jẹ́ pé ṣíṣà owó tó máa fi ṣèyàwó fún ẹ, kó kúkú lọ súnná, bíi pé sunwó ná ní ìyàwó tó ṣe fún ẹ. Torí ọkùnrin tó máa ṣèyàwó fóbìnrin, kí ni value tó ní? Báwo, nǹkan wo ló worth láti place owó lé ẹ gẹ́gẹ́ bí obìnrin? Ṣé o rò pé bí age ni, pé àtìyàn bá ti dàgbà kó tó kúrò nílé ọkọ ìyàwó ìyá ẹ̀ tí ò gbóyún, ó ti worth kan ṣe ìyàwó fún? Irọ́ o. Ìyàwó, ìgbéyàwó wo ni wọ gangan ṣe fún rẹ̀ kan tó gbé ẹ níyàwó? Ẹ̀yin ọkùnrin, kò ń ṣe gbogbo obìnrin ló ṣe kówó lé o. Obìnrin tó bá ní ẹ ṣèyàwó fún mi, ẹ kọ́kọ́ gbé, ẹ analyze ẹ̀ náà, ẹ wo iye tó worth, ẹ gbé sórí scale, ẹ gbé sórí orí òṣùwọ̀n. Nígbà tẹ́ bá fẹ́ ṣèyàwó fún yàn tí ò ní nǹkan kan tó ń mú bọ̀, òun gọ́gọ́ ò ṣèyàwó fún rẹ̀ kẹ́ tó ṣègbéyàwó fún. Ìjẹ́ owó tẹ́ fẹ́ fi ṣèyàwó fún yẹn, kò wá better kẹ́ kójọ kẹ́ fi ṣe nǹkan rẹ̀, àbí kẹ́ fún lọ fún ọmọ aláìní? Nígbà tí yàn fi owó ṣe ìyàwó, tó fowó ra wàhálà fún rẹ̀ ni. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ti bímọ tán lé ọkọ, tọkọ ti promise yín pé òun máa ṣèyàwó, tẹ́ wá bímọ tán tí ò ṣèyàwó fún yín mọ́, ẹ lọ fúnra ara yín, evaluate ara yín pé tẹ́ bá jẹ́ ọkùnrin ni yín, ìjẹ́ máa padà ṣèyàwó fún obìnrin bẹ́ẹ̀? Àìmọye ọkùnrin tó ṣèyàwó fóbìnrin tó jẹ́ pé ìyàwó tó ṣe fóbìnrin yẹn, bóyá registry ní òjẹ́ ó tètè walk away, but ara ní. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣèyàwó fóbìnrin tí ó tó nínú ẹ̀ lọ́hùn tó máa máa sunkún, á dẹ̀ lọ dọ̀bálẹ̀, á rí i pé ìdọ̀bálẹ̀ yẹn ó wà wasteful, pé waste ni, òun kàn lọ dọ̀bálẹ̀ lásán. Ẹni tó ń lọ dọ̀bálẹ̀ fún gan kò worth kéèyàn tẹ̀bà, kò worth kéèyàn tẹ̀bà fún báyìí.
Torí kò wà productive, kò sí nǹkan kan tó mú wá. Òun kò gbére ẹ̀ níyàwó kan tó gbé níyàwó. So gbogbo ẹ̀yin obìnrin tẹ máa ń sọ pé bápẹ́ tẹ máa ń send voice note sí pé kò ṣe ìyàwó fún mi o, kò sanwó orí mi, kò ṣe gbogbo obìnrin ló ṣe sanwó orí ẹ̀. Àwọn obìnrin míì gan, wọ́n dàgbà sílé àwọn òbí wọn, wọ́n dàgbà sílé, ẹ̀yin ọkùnrin ṣe ń gbọ́, wọ́n dàgbà sílé àwọn òbí wọn, wọn ò gbóyún lẹ́gbẹ̀ẹ́ títì. Àmọ́ kéèyàn kúkú lọ mú ọmọ jáwé ní brothel kó ṣèyàwó fún, ó better wọn, torí wípé ọmọ jáwé lóòtẹ́ẹ̀l, ó ń já káàkiri, ó ń já káàkiri. Nígbà tó bá máa mú kúrò lóòtẹ́ẹ̀l, tó bá máa ṣèyàwó fún, tó bá ti dá lókoòwò báyìí, ẹni tójú ẹ ti rí, tó ti fa òbò ẹ̀ ṣaṣẹ́wó tẹ́lẹ̀, tó bá mú kúrò nínú hòtẹ́ẹ̀l, tó dá lókoòwò, wàá rí i pé ó máa wà productive ju ẹni tó rò tẹ́ rò bóyá ó wà nílé ìyá àti bàbá pé kò ṣaṣẹ́wó, àbí pé wà nílé ìyá àti bàbá ó dàgbà kẹ́ tó ṣèyàwó fún. Ó better ńgbà míì kéèyàn lọ ṣèyàwó pẹ̀lú aṣẹ́wó tó lọ mú lóòótọ́ kó dẹ̀ dá lókòwò ju obìnrin tí ò tiẹ̀ tiraka láti ṣe nǹkan láyé. Ìyàwó wo náà ń ṣe fún ẹ? Ẹ̀yin ọkùnrin, ẹ yára yín ní brain. Ṣe rí àwọn obìnrin ni ò fẹ́ràn mi jù, nítorí gbogbo nǹkan tẹ́ ń gbọ́ lórí ìkànnì yìí, kò síbi tẹ́ ti ń gbọ́ nípa wọn. Èmi ò dẹ̀ kí ẹ̀ kò ń ṣe gbogbo obìnrin ló ṣe é ṣèyàwó fún. Ìyàwó mi, ọkùnrin ò fi tie ara ẹ̀ down ni, torí ìgbéyàwó, ẹni tó o bá fẹ́ tí ò síyàwó, tó bá ń hùwà burúkú tó fẹ́ pa ẹ́, ó easy láti walk away, torí kò sí nǹkan kan tó kò sí commitment. Bó ẹni tó o ti, àwọn obìnrin yìí míì ń gbà míì, tó bá rí pé ẹ ti ṣe registry, ẹ ti ṣèyàwó fáwọn, wọ́n máa ń jẹ́ kí wọ́n misbehave, wọ́n máa ń jẹ́ kí wọ́n ní power, wọ́n máa ń fi pa wọn ti gain ground, because especially nílùú òyìnbó, kò easy láti tètè walk away. So kó o tó ṣèyàwó fóbìnrin, ìwọ ọkùnrin, kọ́kọ́ ronú pé ṣóbìnrin yẹn gan ti gbé ara tiẹ̀ gan níyàwó? Ṣóun gangan ti ṣèyàwó fúnra ẹ̀ by adding value sí life ara ẹ̀? Kí ni, how productive lóbìnrin yẹn máa jẹ́ kó tó kówó lé, kó tó ṣèyàwó fún? Nínú ìwà, ṣé kò ń ṣe èyí tó jẹ́ wípé ó máa ṣèyàwó tó wàá máa jẹ̀ka òde nílé jáde mọ́? Tó bá bímọ, tó bá ti promise ẹ̀ níyàwó ṣíṣe gan, lẹ́yìn tó bá bímọ tó, wó ìwà ẹ̀ pé ẹni tó ti ṣèyàwó fún tó ń ṣe báyìí, tí bá ṣèyàwó fún, ṣé ọkàn mi máa balẹ̀? Ẹ má máa ṣèyàwó nítorí pé ẹ má jẹ́ kóbìnrin kankan máa push yín ọkùnrin, because àwọn náà máa push yàn pé òun láti fẹ́ mi ní ṣùlọ́kà. Wọ́n tiẹ̀ fẹ́ fẹ́ ní ṣùlọ́kà gan, ìwọ tó fẹ́ fẹ́ ní ṣùlọ́kà gan, ò wọ́ ti ṣùlọ́kà, ò kójú òṣùwọ̀n, kò sí nǹkan kan tó ń mú bọ̀. Èyí tọkọ ní ló fẹ́ wá jẹ. Ẹ wàá máa fọwọ́ sọ̀yà pé mo lówó, ò ní kọ́ bọ̀, ò níṣẹ́ lọ́wọ́, ò lẹ́jẹ̀ lọ́rùn. Mọ́ bá dápá fọ́kọ, kò síbi tó ti lè rọ́wọ́ yọ. Èyí tọkọ nílò lọ jẹ, olè ní alájẹbánu. Ẹ jẹ́ ya jẹ́ kó rí yín pé ẹ̀yin ọkùnrin, kẹ́ ẹ tó ṣèyàwó, iṣẹ́ gbogbo obìnrin náà ń ṣèyàwó fún un. Èyí tó bá ti ń pariwo ẹ ṣèyàwó fún, ẹ gbé sójú òṣùwọ̀n, kẹ́ mọ nǹkan tó scale, kẹ́ mọ nǹkan tó weigh. Ẹ gbé sínú scale, kẹ́ mọ nǹkan tó weigh. Èyí tó bá ti ní pé kẹ́ ṣèyàwó fún after tó bímọ tán gan, ẹ sọ pé ó ti lọ. Bẹ́ẹ̀ bá rí nǹkan tó tẹ́ yín lọ́rùn lára ẹ̀, ó ti lọ ni. Ọlọ́run bá yín wo ọmọ yín, torí wípé obìnrin tó fẹ́ tó bímọ fún ẹ tó bẹ̀rẹ̀ ìwà burúkú, ó easy fún ẹ láti sá jí tó ti mú lọ sí registry, àbí tó ti pèrà èrò léra yín lórí, tó dẹ̀ pé at the end of the day, èrò yẹn ò worth ẹ̀, ìdọ̀bálẹ̀ yẹn go worth ẹ̀, nǹkan tó kó lọ go worth ẹ̀, bẹ́ni tó sunwó náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló wà nínú situation tí mò ń sọ yìí. So ẹ̀yin obìnrin tẹ́ wá bá mi, ẹ fúnra yín lọ evaluate ara yín. Ṣe worth ìyàwó? Ṣẹ́yìn náà ti gbé values? Ìyàwó wo lẹ ti ṣe fúnra yín? Ó yẹ kíyàwó máa báyàwó ńlẹ̀ lọ́dọ̀ obìnrin ni, kẹ́ pé ìwọ gan ti gbéra ẹ níyàwó, o ti gbéra ẹ níyàwó ọrọ̀ àti ìlọsíwájú, bóyá o ti kàwé, o ti kọ́ṣẹ́, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, but o wà productive, o ò tí ì gbéra ẹ níyàwó. Ìgbéyàwó kọ́ lọkùnrin fẹ́ ṣe, ìgbóṣìwò ni o, ìgbóṣìṣọ̀rọ̀ ni, kò sí nǹkan kan. Ọlọ́run má jẹ́ kó kí ọkùnrin kó tún da tọwọ́ ẹ̀, kó da gbogbo ẹ̀ lẹ̀, kó má lò lùrànlọ́wọ́. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ọ̀túnla Friday ní 1.2 million máa close. Ó dẹ̀ máa padà sí normal price. Mi mọ̀ ọ́ dà pé wọ́n ní wọ́n níta ní 1.5 mọ̀ pé ó ń lọ sí 2 million, but ọ̀túnla Friday ní 1.2 million máa close. Àwọn èèyàn kan dẹ̀ lọ wò lánàá. Nínú àwọn tó lọ wò lánàá, mẹ́rin wọ́n padà pè mí páwọn fẹ́ rà, pé ní bó ṣe dá tó. So 1.2 million, ọ̀túnla ló máa close. Ẹ pè mí sórí +44 7404851234, àbí kẹ́ pé +44 7404851234, àbí kẹ́ pè Danabit sórí +234 7044433316, +234 70 7044433316. Ẹ pè Danabit sórí yẹn, àbí kẹ́ pè mí sórí +44 7404851234. Orí Ṣàbàríkòlò, first matchmaking tí máa ṣe ní orí ìkànnì ní first week ní May, àwọn tó wà lórí Ṣàbàríkòlò ni máa fún ní priority. So ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ lọ sórí Ṣàbàríkòlò, because mi ní gba physical cash lọ́wọ́ anybody. Ó better kẹ́ register bẹ́ẹ̀, kẹ́ wá padà wá bá mi nínú inbox. Ire o, ẹ káàárọ̀.